Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Orí mi, èjìká, orúnkún ẹsẹ̀. Ojú, etí, ẹnu àti imú. Heute lernen wir die Körperteile auf Yoruba und Deutsch.
Lónìí, a fẹ́ kọ́ àwọn ẹ̀yà ara ní èdè Yorùbá àti German.
Ẹ máa bá wa ká lọ.
Orí, der Kopf. Irun, das Haar. Irun ojú, die Augenbraue. Ìpéǹpéjú, die Wimper. Imú, die Nase. Ojú, das Auge. Ẹ̀rẹ̀kẹ́, die Wange. Ètè, die Lippe. Ẹnu, der Mund. Eyín, die Zähne. Ọrùn, der Hals. Etí, das Ohr. Ja, du schaffst das.